Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgò àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí gbogbo orílẹ̀-èdè àgbáyé. Sátánì ó ń ṣẹ́gun ayé lọ́wọ́lọ́wọ́. Báyìí ni Olúwa wí, àánú ṣe mí nípa ìwà àti èrò ìran ẹ̀dá ènìyàn. Inú Sátánì dùn lọ́pọ̀lọpọ̀, ó sì ń ṣe àjọyọ̀ wípé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wò ó bí mo ti ń ṣẹ́gun ayé lọ́wọ́lọ́wọ́, nítorí pé àwọn ènìyàn tí wọ́n jẹ́ aṣojú rẹ lórí ilẹ̀ alààyè wọ́n kún fún ohun mẹ́ta. Àwọn mẹ́ta wọ̀nyí ló sì jẹ́ kí wọ́n sọ àtiwọ ìjọba ọ̀run nù. Àwọn ènìyàn wọ̀nyí wọn kò lé ìjọba ọ̀run mọ́. Èyí ni ó mú kí inú Sátánì kó máa dùn. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, mo gbé ọ dìde nípa èyí tí í ṣe májẹ̀mú ìwàláàyè ọjọ́ àti ìgbà. Mo gbé ayé rẹ dìde níbi tí ẹ̀jẹ̀ orí igi àgbélébù ti ń ṣàn. Mo rán ọ̀rọ̀ májẹ̀mú orí igi àgbélébù sí orí gbogbo yín, nítorí pé Sátánì ti pinnu wípé òun yóò ṣẹ́gun gbogbo àwọn ènìyàn tó ní ìpè. Ó sì ti gbáradì fún èyí tí í ṣe ìjà ìkẹyìn àti láti parí iṣẹ́ rẹ̀, nítorí pé àkókò kékeré ló ní. Báyìí ni Olúwa wí, Sátánì ń lo owó lọ́wọ́lọ́wọ́, ó ń lo òkèlè àti ojú kòkòrò tí í ṣe ẹ̀mí àìnítẹ́lọ́rùn láti ṣẹ́gun ayé. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, mo rán ẹ̀jẹ̀ orí igi àgbélébùú sí orí gbogbo àwọn tí ọkàn wọn pè, àwọn tí wọn kò lé ohun asán ayé, àwọn tí wọn kò wá èyí tí í ṣe ti ara wọn bí kò ṣe ohun tó wu Olúwa, àwọn tí wọn kò kó ohun ẹ̀ṣọ́ ayé yìí jọ níbi tí kòkòrò àti ìpáàrà tó ti ń bà á jẹ́. Báyìí ni Olúwa wí, bí ẹ bá polongo tí ẹ sì gbé èyí tí í ṣe ìjọba Ọlọ́run sókè àti tí ògo ìjọba Ọlọ́run tó bá ṣe pàtàkì ní òkun àyà yín, ọmọ ènìyàn, mo gbé yín sókè, mo sì fi yín sí abẹ́ èyí tí í ṣe ẹ̀jẹ̀ orí igi àgbélébùú láti gbà yín là kúrò lọ́wọ́ ìjìyà Sátánì, nítorí pé Sátánì ó ń ja ìjà ìkẹyìn lọ́wọ́lọ́wọ́, ó sì ń lo ẹ̀tàn láti ṣì àwọn ènìyàn lọ́nà. Sátánì ń fún àwọn ènìyàn ní ìran èké, ó ń fún wọn ní àlá òdì àti òye tí kò nítumọ̀. Èyí ni ó fi ń tan àwọn ènìyàn jẹ ní gbogbo ìgbà. Sátánì ń lo àwọn wọ̀nyí gẹ́gẹ́ bí ìbòjú láti tan àwọn ènìyàn jẹ, kí àwọn ènìyàn kí wọ́n lè lérò wípé àwọn ní agbára ẹ̀mí mímọ́. Sátánì sì ń gba èyí tí í ṣe kọ́kọ́rọ́ ilé ológo lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí. Ó ń gba èyí tí í ṣe adé ògo wọn, nítorí pé Sátánì gbàgbọ́ wípé àwọn ènìyàn wọ́n fẹ́ràn ẹ̀tàn ju Ọlọ́run lọ. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí èyí tí í ṣe YouTube channel wa, Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.